Bí àwọn wòlíì tó jẹ́ wípé Ọlọ́run pè tó fún ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì, bí wọ́n ṣe máa ń ríran gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wòlíì èké náà máa ń ríran. Nítorí náà pé èèyàn ń ríran kò sọ wípé wòlíì láti ọ̀dọ̀ Ọlọ́run ni, nítorí pé wòlíì èké náà lè ríran. Ó ṣeé ṣe. Ṣé kí mo sọ fún yín wípé aláìgbàgbọ́ lè ríran, wòlíì èké lè ríran, wòlíì tọ́lọ́run pè náà ó lè ríran. Nítorí náà pé èèyàn ríran kò ń ṣe ìdí ẹ̀ kò á túmọ̀ sí wípé nítorí pé wọ́n máa ń ríran o, ẹ wàá gbé gbogbo ayé yín lé lọ́wọ́ wípé àríran ni, àríran ni, ẹ bá wa ríran, kí lè bá wa rí nípa nǹkan báyìí, kí lè bá wa rí nípa tọ̀hún. Nítorí náà tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ sọra yín dẹni ìtànjẹ nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí pé àǹfààní ńlá ni a ní láti gbọ́ láti ọ̀dọ̀ yín lónìí, láti gbọ́ láti ọkàn àyà yín. A gbàdúrà pé ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ náà, Olúwa jẹ́ kó ṣàǹfààní fún ayé wa. Olúwa jẹ́ kó fún wa ní okun àti agbára. Olúwa, gbàdúrà pé kí ẹ ṣí etí ẹ̀mí wa, kí ẹ ṣí ojú ẹ̀mí wa pẹ̀lú láti lè mọ nǹkan tó wà lọ́kàn àyà yín gangan fún ayé wa. Àti nípa bẹ́ẹ̀, àwọn nǹkan tó nira fún wa tẹ́lẹ̀ tó fẹ́ di bí ìṣòro láti gbọ́ látọ̀dọ̀ yín, Olúwa gbàdúrà wípé kí àwọn nǹkan yẹn ó pòórá kúrò nínú ayé wa, àti kí á ní àǹfààní láti gbọ́ látọ̀dọ̀ yín fúnra wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe yìí. Òun náà ni a pè àkórí ẹ̀ ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ní àti ẹ̀kọ́ kìíní, a ti ń bára wa sọ nípa ọ̀nà tí Ọlọ́run máa ń gbà báyàn sọ̀rọ̀, tí Ọlọ́run bá rán èèyàn, rán ẹlòmíì sí èèyàn, ìhà tó yẹ ká kọ sí i àti àwọn oríṣiríṣi àwọn ẹ̀bùn mímọ́. A ti sọ nípa wọn díẹ̀. Àwọn ẹ̀kọ́ sì ń bọ̀ níwájú tó yẹ pé a ó sì sọ dáadáa nípa àwọn ẹ̀kọ́ yìí, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé ẹ̀kọ́ yìí gùn díẹ̀. Ní ẹ̀kọ́ bíi 25 ní 25 episodes ó ní ẹ̀kọ́ yìí. Nítorí náà a ti dé ẹ̀kọ́ 16 báyìí, ó ní ẹ̀kọ́ 16 orí ẹ̀ la wà báyìí. Àṣẹ pé ní àná mo ń sọ fún wa nípa bí Ọlọ́run ṣe máa ń báyàn sọ̀rọ̀ náà. Mo sọ nípa àwọn nǹkan tó lè jẹ́ bí ìdènà. Mo sì sọ fún wa pé kò ń sọ pé Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa la fira wa sí ipò tó jẹ́ pé a lè gbọ́ látọ̀dọ̀ ẹ̀. A sọ nípa àdúrà, a sọ nípa ìgbésí ayé ìwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ní òní mo fẹ́ sọ díẹ̀ nípa àlá àti ìran. Ẹ mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fẹ́ mọ̀ nípa ẹ̀ ní kò sí ìṣègbà àkọ́kọ́ ilé tí máa kọ́ nípa àlá àti ìran. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la ṣe lẹ́yìn bóyá ní ọdún tó kọjá tó ní í ṣe pẹ̀lú àlá àti ìran. Àlá àti ìran ó wà ní ọ̀kan náà ọ̀nà tọ́lọ́run fi máa ń báyàn sọ̀rọ̀. Ẹlòmíín lè béèrè wípé ṣé ìyàtọ̀ wà láàrin àlá àti ìran? Ìyàtọ̀ díẹ̀ wà ńbẹ̀, ìyàtọ̀ kékeré náà ló wà ńbẹ̀, ṣùgbọ́n orísun kan náà ni wọ́n ti máa ń wá àti bí wọ́n ṣe máa ń ṣe ìtumọ̀ méjèèjì bákan náà lórí, bákan náà lórí. Bóyá torí pé ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wà tó yẹ pé ọwọ́ tí wọ́n fi máa ń mú ìran, wọ́n lè fi ọwọ́ wíwo mú ju àlá lọ, wípé torí pé àwọn sọ pé gbogbo èèyàn ló máa ń lálàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo èèyàn ló máa ń lálàá lóòótọ́, àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́, kò sẹ́ni tí ò kì í lálàá. Àti ìran náà, aláìgbàgbọ́ náà lè níran. Bẹ́ẹ̀ ni, aláìgbàgbọ́ náà lè ríran. Kí ló fún wa ní ìdánilójú yẹn? A rí oríṣiríṣi ìran tí àwọn èèyàn rí lábẹ́ májẹ̀mú láéláé. Nínú májẹ̀mú tuntun náà, ẹni tí ò tí ì dònígbàgbọ́ Kọ̀nílíù ní inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, ìran ló náà rí. Nítorí náà Pọ́ọ̀lù gan nígbà tí ó fẹ́ di onígbàgbọ́, ìran náà ni. Nítorí náà a rí wípé àwọn onígbàgbọ́ náà lè ríran. Nítorí náà, ṣùgbọ́n àtàlá àti ìran ó wà ní ara ọ̀nà tọ́lọ́run fi lè bá onígbàgbọ́ náà sọ̀rọ̀. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ ká tó lọ sínú ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ó wà lára nǹkan tí Pétérù sọ Wípé ó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì. Lóòótọ́ lóòótọ́, àwọn ẹsẹ̀ Bíbélì tí wọ́n kọ kó tó débi tó ti ń ṣàlàyé ní àti orí 17 yẹn, ẹsẹ̀ kejì, orí, láti ẹsẹ̀ 17 orí kejì yẹn, àwọn ẹsẹ̀ Bíbélì tí wọ́n àwọn tó sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà, wọ́n lè má sọ sòòṣe nípa ẹ̀ wípé ìran ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí Pétérù ń ṣàlàyé, nǹkan tí Pétérù sọ ni wípé nǹkan tí ẹ̀ ń wò yìí o, ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹ̀ eléyìí, nǹkan ìyẹn ni pé ó ní ìmúṣẹ nǹkan tí wòlíì Jóẹ́lì ti sọ. Ẹ jẹ́ ká wá ka nǹkan tó sọ láti ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 17. Ó ní pé Ọlọ́run wí pé yóò ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì máa rí ìran. Ǹjẹ́ báyìí ó sọ nípa àsọtẹ́lẹ̀ àbí ó sọ nípa ìran? Ó ní pé àwọn arúgbó yín yóò sì máa láàlá. Ó sọ nípa àsọtẹ́lẹ̀, ó sọ nípa ìran, ó sì sọ nípa àlá. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rò pé a jẹ́ pé àlá àwọn arúgbó ló wà fún nítorí pé wọ́n máa ń sùn gan. Rárá, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nígbà tó sọ nípa ọ̀dọ́mọkùnrin, tó sọ nípa ọ̀dọ́mọbìnrin, tó sọ nípa àwọn arúgbó, ẹ ó rí i pé tẹ́ bá kà síwájú, ó ń sọ nípa oríṣiríṣi àwọn ènìyàn ní nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kò ń sọ wípé bóyá àwọn ọ̀dọ́mọkùnrin o, ìran ló wà fún wọn, àwọn arúgbó àlá ló wà fún wọn. Nǹkan tó ń sọ ni pé fún gbogbo ènìyàn ni. Torí tá a bá dé ẹsẹ̀ 39, ó sọ bẹ́ẹ̀ náà. Ó ní nígbà tó sọ wípé ẹ̀bùn yìí wà fún gbogbo yín àti fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè, nígbà tó ń ṣàlàyé. Nítorí náà ẹsẹ̀ tó ń tọ́ka sí yẹn, ìwé Jóẹ́lì ló ń tọ́ka sí. Ó ń tọ́ka sí ìwé Jóẹ́lì tó ń tọ́ka sí yẹn, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 18. Ó ní pé àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin. Ṣẹ̀rí báyẹn? Ó tún sọ nípa àwọn ọmọ ọ̀dọ̀, ìyẹn ni àwọn tó jẹ́ pé bí ẹrú, torí pé wọ́n máa ń ní ẹrú ní ayé ìgbà yẹn. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin ni èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni, wọn ó sì máa sọtẹ́lẹ̀. Ó ti kọ́kọ́ sọ nípa àsọtẹ́lẹ̀, ó tún wá sọ nípa àsọtẹ́lẹ̀ nísìn, ó wá sọ nípa àwọn, ó ti sọ nípa àwọn ọmọ ọkùnrin, àwọn ọmọ obìnrin, ó tún wá sọ nípa àwọn ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ ọkùnrin, ọmọ ọ̀dọ̀ obìnrin. Ìyẹn ni pé ó ń sọ wípé kò sí ìpele téèyàn wà láwùjọ tàbí nǹkan, bóyá èèyàn jẹ́ obìnrin ni o, tàbí èèyàn jẹ́ ọkùnrin ni o, tàbí èèyàn jẹ́ ọmọdé, tàbí èèyàn jẹ́ àgbà, wípé ẹ̀bùn yìí fún gbogbo ènìyàn ló wà fún. Nǹkan tí Pétérù ń sọ nìyẹn. Kò ń ṣe wípé bóyá ẹ̀bùn kan ó wà fún àwọn kan, ẹ̀bùn kan kò sí fún àwọn mìíràn. Nítorí náà Ọlọ́run lè lo ìran tàbí àlá láti báyàn sọ̀rọ̀. Ó lè lo ìran àti àlá tàbí àlá láti báyàn sọ̀rọ̀. Kò lábẹ́ ẹ̀kọ́ yìí, mi ò lè parí ọ̀rọ̀ nípa ìran àti àlá. Ẹ jẹ́ n sọ fún yín, mi ò lè parí ẹ̀ nítorí pé àkórí ẹ̀kọ́ mi tó jẹ́ pé a lè wọnú ẹ̀ lọ gidigidi gan ni. Ṣùgbọ́n mo sọ fún wa wípé àwa tá a bá fẹ́ràn láti gbé ẹ̀kọ́ yẹn, ó wà nínú èyí tá a ṣe ní ọdún tó kọjá. A sọ̀rọ̀ nípa àlá, torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ó béèrè nípa bóòlù yẹn ṣe ń ṣètumọ̀ àlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ìbéèrè báyìí la máa ń béèrè. Ẹ jẹ́ á kọ́kọ́ ka gbólóhùn kínní nínú ìwé wa lónìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìran àti àlá wà lára ọ̀nà tí Ọlọ́run máa ń gbà bá ènìyàn sọ̀rọ̀. Ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ náà wà níbẹ̀ àti Ọlọ́run náà ń gbà láti báyàn sọ̀rọ̀. Ìgbà míì wà tó pé Ọlọ́run lè lo àwọn áńgẹ́lì náà láti báyàn sọ̀rọ̀. Àwọn áńgẹ́lì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ìran, nítorí pé ẹ̀mí ni àwọn áńgẹ́lì, ẹ̀mí ni wọ́n. Nítorí náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ìran. A sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀nà tí Ọlọ́run máa ń yàn lè jẹ́ ọ̀nà tó ní í ṣe pẹ̀lú irú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run bá pè wá sí. Ó ṣe pàtàkì kí n ṣàlàyé gbólóhùn yìí. Ìgbà míì wà tó jẹ́ pé mo sọ fún wa pé gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí onígbàgbọ́, Ọlọ́run lè lo ọ̀nà kan náà láti bá wa sọ̀rọ̀. Ó lè lo ìran tàbí àlá tá à ń sọ̀rọ̀ ẹ̀ lónìí, ó lè lo láti bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ ó rí i pé àwọn mìíràn wà tó jẹ́ pé nítorí iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè wọ́n sí, àwọn ẹ̀bùn kan wà tó jẹ́ pé ó máa ń jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ju tẹlòmíì lọ, nínú ayé wọn ju tẹlòmíì lọ. Ìyẹn ni pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè máa rí ìran ju ẹlòmíì lọ nítorí pé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè wọ́n sí. Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìran rírí ó máa ń jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Ẹ jẹ́ n sọ fún wa wípé ìran rírí kò ń ṣe wípé kò ń ṣe ọ̀kan láàrin àwọn ẹ̀bùn mẹ́sàn-án, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tá à ń sọ, kò ń ṣe ìkan lára wọn. Ṣùgbọ́n àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn wọ́n lè gba inú ìran yọ. Ìyẹn ni pé fún àpẹẹrẹ nísìn, sẹ́yìn pé ẹ̀bùn ẹ̀mí mímọ́, ọ̀kan nínú àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ òun ni àsọtẹ́lẹ̀, ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Nítorí náà Nípa ìran rírí, àsọtẹ́lẹ̀ lè jẹyọ. Àsọtẹ́lẹ̀ lè jẹyọ nípa ìran rírí. Nítorí náà ẹgbàá míì wà tó jẹ́ pé nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, nǹkan tí wọ́n ń sọ jáde, nǹkan tí wọ́n ń rí ni, tó jẹ́ pé nǹkan tọ́lọ́run ṣí wọn lójú láti rí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé láyé àtijọ́, nínú pàápàá jùlọ nínú májẹ̀mú láéláé, orúkọ tó máa ń pa àwọn wòlíì òun ni aríran. Ìyẹn ni pé síà nínú èdè Gẹ̀ẹ́sì, síà, ìyẹn ni pé ẹni tí ó ń rí nǹkan tí àwọn yòókù ò rí, ìyẹn ni ìran. Nítorí náà Ọlọ́run lè gbàbẹ̀ láti báyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ n wá sọ fún yín wípé bí àwọn wòlíì tó jẹ́ wípé Ọlọ́run pè tó fún ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì, bí wọ́n ṣe máa ń ríran gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wòlíì èké náà máa ń ríran. Nítorí náà pé èèyàn ń ríran kò sọ wípé wòlíì láti ọ̀dọ̀ Ọlọ́run ni, nítorí pé wòlíì èké náà lè ríran. Ó ṣeé ṣe. Ṣé kí mo sọ fún yín wípé aláìgbàgbọ́ lè ríran, wòlíì èké lè ríran, wòlíì tọ́lọ́run pè náà ó lè ríran. Nítorí náà pé èèyàn ríran kò ń ṣe ìdí ẹ̀ kò wá túmọ̀ sí wípé nítorí pé wọ́n máa ń ríran o, ẹ wàá gbé gbogbo ayé yín lé lọ́wọ́ wípé àríran ni, àríran ni, ẹ bá wa ríran, kí lè bá wa rí nípa nǹkan báyìí, kí lè bá wa rí nípa tọ̀hún. Nítorí náà tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ ayín dẹni ìtànjẹ nìyẹn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa nǹkan tí Bíbélì tó jẹ́ ká mọ̀ wípé ìran wà. Mo ti fi hàn yín nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 wípé ìran wà. Ọlọ́run sì lè fi ìran bá yàn sọ̀rọ̀, gẹ́gẹ́ bá a ṣe rí nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 náà pé ó fi ìran bá Kọ̀nílíù sọ̀rọ̀. Nítorí náà ẹ jẹ́ ká ṣọ́ra, nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ni ó wà. A sọ wípé pípé ènìyàn ń pe orúkọ Jésù kò sọ wípé kì í ṣe wòlíì èké, nítorí pé tí wọn kò bá lo orúkọ Jésù, kíákíá ni a ó mọ̀ pé wòlíì èké ni wọ́n jẹ́. Nítorí pé tá a bá ń sọ nípa wòlíì èké, wòlíì èké, wòlíì èké báyìí, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa sọ pé olùṣọ́ àgùntàn wa tàwa ń ṣe wòlíì èké o, wòlíì tàwa ń ṣe wòlíì èké o, tàbí wòlíì ìjọ wa ń ṣe wòlíì èké o, wòlíì tèmi náà máa ń lọ báyẹn ń ṣe wòlíì èké o. Ẹ jẹ́ kí n sọ fún yín pé kò sẹ́nikẹ́ni tí ó kọ wòlíì èké síwájú. Bá a bá tiẹ̀ mọ̀ wọ́n rí tó jẹ́ wípé inú ìdílé kan gan-an náà láti wá, ìyẹn ò sọ pé wọ́n ń ṣe wòlíì èké. Ẹ̀yìn ò sọ pé wọ́n ń ṣe wòlíì èké. Nítorí náà àwọn ò ní sọ pé wòlíì èké làwọn. Wọn ò ní sọ. Ìgbà kan wà tó jẹ́ wípé àwọn eré Kìrìsìtẹ́nì kan ni mo wò ní ọdún bíi mélòó kan sẹ́yìn. Nínú eré yẹn wọ́n ń sọ nípa àwọn wòlíì èké. Wọ́n wá sọ nípa wípé wòlíì èké yẹn, tó àwọn èèyàn bá ti wá wá sọ́dọ̀ ẹ̀ láti gbàdúrà, tó bá ti gbàdúrà fún wọn, á sọ pé ní orúkọ Jé, kò ní pé Jésù tán. Nítorí náà, torí pé mo kéré nígbà tí mo wo eré yẹn, nítorí náà èmi rò pé àwọn ẹnikẹ́ni tí ò bá ti pe orúkọ Jésù wípé wòlíì èké ni wọ́n nìyẹn o. Ẹ jẹ́ n sọ fún wa, wòlíì èké ó porúkọ Jésù dáadáa, ìyẹn ò sì sọ pé kì í ṣe wòlíì èké. Gbogbo nǹkan tí ó ṣe, gbogbo nǹkan tí ó sọ, orúkọ Jésù ó wà ńbẹ̀. Ẹnìkan tiẹ̀ sọ fún mi ní bóyá bí ọdún tó kọjá, ó sọ nǹkan fún mi, ó ní kí ó ní sẹ́mọ̀ bí wọ́n ṣe ń wọ́n mọ àwọn wòlíì èké. Ó ní pé tẹ́ bá ti gbọ́, tẹ́ bá sọ pé gbọ́ olúgbòhùn, wípé wòlíì èké ni wọ́n nìyẹn. Àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n lè má sọ pé gbọ́ olúgbòhùn tó sì jẹ́ pé wòlíì èké ni wọ́n. Àwọn èèyàn, ẹ jẹ́ n ti ẹ̀kọ́ nǹkan kan fún wa. A sọ pé ènìyàn lè jẹ́ wòlíì èké kó máa pe orúkọ Jésù kó sì máa wàásù ìhìnrere, síbẹ̀síbẹ̀ wòlíì èké sì ni. Nítorí náà tí a bá ń sọ nípa wòlíì èké, wòlíì èké ò ń ṣe nǹkan tó jẹ́ pé ó rọrùn láti mọ̀. Tó bá yẹ pé ó rọrùn láti mọ̀ ní kíákíá la mọ̀ wọ́n. Ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n ó wà láàárín wa débi wípé àti lè tẹ́ bá sọ wípé wòlíì èké gan lẹni báyìí, ẹ máa bá ẹni tó sọ bẹ́ẹ̀, ẹ máa bá ẹni yẹn jà ní wípé àá tiẹ̀ ti pọ̀ jù, báwo ló sì lè pẹ́ ní báyìí ní wòlíì èké? Nítorí pé wọ́n ti wọ àárín wa. Ẹ má gbàgbé wípé nǹkan tí Jésù Kristi sọ nígbà tó ń sọ nípa òwe irúgbìn tí wọ́n gbìn, ó sọ wípé ó ní pé jẹ́ kí irúgbìn rere àti búburú kó máa dàgbà papọ̀ títí tí kórè ó fi dé, tá a fi pín wọn níyà, á mú àwọn èpò kúrò nínú àlìkámà. Nítorí náà ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé wọ́n lè wà láàárín wa dáadáa. A lè jọ máa kọrin, wọ́n lè yàdarí ìjọ, ìjọ wọn lè gan lè pọ̀, kí wọ́n ó ní oríṣiríṣi ẹ̀ka káàkiri gbogbo àgbáyé, kí wọ́n ó wà lórí ayélujára, kí ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn máa tẹ̀lé wọn, kó sì jẹ́ pé wòlíì èké ni wọ́n. Nítorí náà báwo la ṣe wá mọ̀ Àti báwo la ṣe sá fún wọn? Sẹ́yìn pé Bíbélì sọ fún wa, ó ní pé ká máa dán gbogbo ẹ̀mí wò. Ẹ já wo ìwé Jòhánù orí 1, Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 1, nítorí pé ojúṣe wa ni Bíbélì fún wa ní ojúṣe yẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ó ní pé olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. Ṣẹ̀rí báyìí, ó ní ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. Kí ló wá sọ pé ká ṣe o? Ó ní ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Ó ní pé ẹ máa dán ẹ̀mí wò. Nítorí náà ẹ̀mí Ọlọ́run ò lè bínú pé a fẹ́ yẹsẹ́ ẹ̀ wò wípé bóyá ẹ̀mí Ọlọ́run tàbí kì í ṣe ẹ̀mí Ọlọ́run, torí pé ọ̀rọ̀ rẹ̀ náà ni ṣe pé ẹ̀mí Ọlọ́run náà ni ẹ̀mí ìṣípayá tó wà ní tó gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn. Nítorí náà ẹ̀mí Ọlọ́run náà ló sọ pé ká máa dán wo ẹ̀mí wò. Ẹ̀mí Ọlọ́run wà lè bínú wípé à ń dán ẹ̀mí wò, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ náà ni. A sọ pé Paul náà sọ wípé àwọn ayédèrú wòlíì tó ń ṣiṣẹ́ Sàtáánì máa ń fi ara wọn hàn bí wòlíì Ọlọ́run. Ẹ jẹ́ ká ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 14. Ó ní pé kì í ṣe ohun ìyanu, nítorí Sátánì tìkára rẹ̀ ń pa ara rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀. Sátánì ń pa ara rẹ̀ dà bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Ẹ sì rí i pé láti bẹ̀rẹ̀, tá a bá wo nǹkan tí ó jẹ́ ìhùwàsí Sátánì láti bẹ̀rẹ̀ yẹn, láti mọ ọgbà Édẹ́nì, a mọ̀rú ẹni tó jẹ́ wípé ẹlẹ́tàn ni, ẹlẹ́tàn ni, kò ń wá bí Sátánì rárá, kò tiẹ̀ ní ní àmì pípé Sátánì ni. Ẹ ó rí i pé nígbà tó wá sọ́dọ̀ Éfà, àwọn nǹkan tí ó sọ fún Éfà, àwọn nǹkan tó fọgbọ́n yọ ni. Bíbélì sọ pé lẹ́yìn ìgbà tó bá Éfà sọ̀rọ̀, obìnrin náà wá wò wípé igi tó lè mú èèyàn gbọ́n ní igi yìí. Nǹkan tó kọ́kọ́ sọ fún kò ń ṣe nǹkan búburú o. Àwọn nǹkan tó jẹ́ pé èèyàn máa ń fẹ́ gbọ́, àwọn nǹkan tá a gbọ́ tá a sọ pé amen, amen sir, àmín, àmín lórúkọ Jésù, àwọn nǹkan yẹn ló sọ fún Éfà. Ẹ mọ nǹkan tó sọ fún ni. Ó ní pé ìwọ kì yóò kú ikú kan. Ẹjá wo, ẹjá lọ bẹ fún mọ́ nípa nǹkan tá à ń sọ lórí. Ẹjá lọ inú ìwé Genesis orí 3, Genesis orí 3, ẹjá wo láti ẹsẹ̀ 3. Ó ní pé ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Nǹkan tí Éfà sọ fún ejò yẹn nìyẹn, ìyẹn tó àti tí a fi ṣàpèjúwe Sátánì. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 4, ká wo nǹkan tí ejò yẹn sọ. Ó ní ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kankan. Tó bá ṣayé ìgbà yẹn, ayé ìsìn ni, kí ni nǹkan tí wọ́n sọ? Èèyàn àmì òhò lọ ní bí ilẹ̀ bí ẹni amen, ẹ̀yin kì yóò kú ikú kankan, amen. Ìyẹn ni pé nǹkan tó dùn ún gbọ́ létí ìní nǹkan tí ó sọ fún un. Báwo ni ó ṣe wá mọ̀ pé Sátánì ló ń bọ̀ ń sọ̀rọ̀? Nítorí pé nǹkan tí ó fẹ́ gbọ́ nìyẹn, irú àdúrà tó fẹ́ gbọ́ náà ni wọ́n ń gbà fún. Nítorí náà ó nira díẹ̀. Tí a bá ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, a ó rí i pé ìmọ̀ ló máa ń jẹ́ kéèyàn mọ̀ yàtọ̀ láàrin nǹkan tí ó jẹ́ ti Ọlọ́run àti nǹkan tí ò ń ṣe ti Ọlọ́run. Bó ṣe jẹ́ wípé ní ìsìn tí n bá lọ sọ́jà, tí wọ́n pé tí wọ́n bá rán mi kí n lọ ra góòlù wá, yẹn ni gold, tí wọ́n pé kí n lọ rà wá, wípé aago tí ó rà yìí o, rí wípé góòlù ní aago yẹn, kó sì rí wípé góòlù yẹn ọ̀ríjínà góòlù ló ra o. Ṣé ẹ mọ̀ wípé tí wọ́n bá fún mi lówó tí n bá lọ sọ́jà, ẹ jẹ́ kí n sọ fún yín, ìràkúrà ni màá rà wálé, pàǹdà ni màá rà wálé. Ṣé ẹ mọ̀ díẹ̀? Ẹ mọ̀ díẹ̀. Ìdí ẹ̀ tí mo àfẹ́ra pàǹdà ni wípé mi ò mọ̀ nípa góòlù, mi ò mọ̀ bí wọ́n ṣe ń, bí mi ò mọ̀ bí wọ́n ṣe ń ra, bí mi ò mọ̀ bí wọ́n ṣe ń rí, bí wọ́n ṣe ń dá èyí tó jẹ́ ọ̀ríjínà, èyí tó dójúlówó, tó jójúlówó góòlù, mi ò mọ̀ bí wọ́n ṣe ń dá mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tí màá fi ra pàǹdà wálé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì rí, nítorí pé kò ń ṣe ìmọ̀ tá a nílò, kò ń ṣe ìmọ̀ nípa bá a ṣe mọ wòlíì èké. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ní pé báwo la ṣe mọ wòlíì èké? Kò ń ṣe bá a ṣe mọ wòlíì èké ló ṣe pàtàkì, bá a ṣe mọ Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ ni. Nítorí pé tá a bá ti mọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ dáadáa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ òní pé tá a bá rí nǹkan tí òun ṣe ti Ọlọ́run, kíákíá la mọ̀ pé rárá, ilé òun ṣe tọlọ́run. Lóòótọ́ lóòótọ́, ó lè dàbí nǹkan tí àwọn èèyàn tẹ́wọ́ gbà, ó lè dàbí nǹkan tó yẹ pé ó ti dìlú mọ̀ká tó yẹ pé wọ́n ti ẹ̀, ṣùgbọ́n nítorí pé a ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run, a mọ̀ pé rárá, eléyìí ò ń ṣe bẹ́ẹ̀, kí eléyìí ò ń ṣe tọlọ́run. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ibo ni ẹja wo tá a parí ẹ̀kọ́ yìí sí? Jésù Kristi ó sọ nípa Àwọn wòlíì èké. Ẹ já wo nǹkan tí Jésù sọ nípa àwọn wòlíì èké nínú ìwé Mátíù orí 4 orí 7. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti lé orúkọ rẹ lé a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Ṣẹ́yìn pé àwọn tí Jésù ń sọ ń bí báyìí, àwọn wòlíì èké ni o. Ó ní wípé wọ́n ó sọ pé ní orúkọ rẹ láṣẹ àwọn kíni o. Ẹ já wo àwọn nǹkan ìyanu supernatural, àwọn nǹkan ìyanu tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, tó sì jẹ́ pé orúkọ Jésù ni wọ́n fi ṣe. Kò ń ṣe orúkọ Jésù ni wọ́n lò láti ṣe. Wọ́n sọ wípé àwọn sọ tẹ́lẹ̀, wọ́n sọ àsọtẹ́lẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Wọ́n sọ àsọtẹ́lẹ̀. Ó ní pé a lé àwọn ẹ̀mí èṣù jáde. Wọ́n ní pé jáde ní orúkọ Jésù fún ẹ̀mí èṣù, ó sì jáde. Ó ní pé àti ní orúkọ rẹ wọ́n ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu. Wọ́n ń kó wheelchair wá báyìí, wọ́n ń gbọ́wọ́ lé wọn lórí, wọ́n sì ń dìde. Iṣẹ́ ìyanu. Síbẹ̀síbẹ̀ kí ló nǹkan tó ṣẹlẹ̀? Ẹ já wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní nígbà náà lé èmi ò wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀. Ṣe rí ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ yẹn, ẹ fi bẹ̀yẹn lẹ̀ nítorí pé àlàyé mi nìyẹn. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ tẹnumọ́ jù ó ní abala kìíní nínú ẹsẹ̀ 23 yẹn. Ó ní ìyẹn ẹsẹ̀ 23, ó ní nígbà náà lè èmi ò wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi. Ṣé ẹ mọ̀ pé Jésù ò sọ fún wọn wípé mo mọ̀ yín tẹ́lẹ̀ o, ṣùgbọ́n mi ò mọ̀ yín mọ́ rárá. Ẹ̀mí bá sọ pé mo mọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà àgbà tẹ́ tí wàá tọwọ́ bẹ̀sẹ̀ yìí mi ò mọ̀ yín mọ́ rárá. Ó ní mi ò mọ̀ yín rí, ìyẹn ni wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ rárá. Kò ń ṣe àwọn tó padà sẹ́yìn, bóyá àwọn tó backslide ni àwọn tó ń sọ mí báyìí, àwọn tó jẹ́ wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ rárá ni àwọn wòlíì èké ni. Nítorí pé nǹkan tí Jésù sọ débẹ̀ yẹn, tá bá ka ìwé Mátíù orí 7, ọ̀rọ̀ nípa wòlíì èké ni Jésù Kristi sọ débẹ̀. Ẹ wá wo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀, síbẹ̀síbẹ̀ wòlíì èké ni wọ́n. Nítorí náà a kì í fi iṣẹ́ ìyanu mọ wòlíì èké rárá. Kò ń ṣe pé bóyá bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ìyanu, bí wọ́n ṣe ń ranjú láwọn ìpẹ́ ẹ̀rí bó ṣe ń ranjú ni wòlíì èké nìyẹn rárá. Kò ń ṣe bí wọ́n ṣe ọ̀rọ̀ Ọlọ́run, òye ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn mọ̀. Ìbéèrè sọ fún wọn, ó ní pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. Lẹ́yìn ìgbà tó ń sọ ní pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n, ó wá bẹ̀rẹ̀ sí í sọ nípa àwọn nǹkan tí wọ́n máa ń kọ́, wípé tí wọ́n bá sọ báyìí, tí wọ́n bá sọ báyìí, nítorí pé àwọn èso tó ń sọ nìyẹn, ẹ̀kọ́ tó ń jẹyọ àti nǹkan tó jẹ́ wípé ẹ̀kọ́ wọn ń yọrí sí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀là ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.